Látòwúrọ̀, ìròyìn ìṣẹ́jú àyá la mú wá sétí ìgbọ́yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Tẹ̀gà. Iná ṣẹ́yọ ní ọjà gbajúmọ̀ kan tí à ń pè ní ọjà Ládìpọ̀ ní ìlú Èkó, ó sì rún ẹrù tó tó ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà. Arákùnrin kan tí ó tó ọmọ 40 ọdún ní ìròyìn fi yé wa wípé ó ṣekú pa ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Arábìnrin kan ní ló ṣe kòńgẹ́ ikú lójijì látàrí ìbálòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ìlú Ìlọrin. Arábìnrin kan ní ìròyìn fi yé wa wípé ó fi abẹfẹ́lẹ́, ìyẹn tí a mọ̀ sí bíléèdì, rẹ́ nǹkan ọmọkùnrin arákùnrin kan tí ó tó ọmọ ọdún 75 nítorí wípé ó gbìyànjú láti fipá bá a lò pọ̀. Ọ̀dọ́mọbìnrin kan tí ó tó ọmọ ọdún 14 ni ó ṣe àlàyé bí ó ṣe ṣekú pa olùkọ́ yunifásitì ìmọ̀ ẹ̀rọ ní ìlú Minna. Ilé-ẹjọ́ kan ti rán arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n gbére látàrí wípé ó da oògùn olóró èyí tí a mọ̀ sí ásíìdì sí ọ̀rẹ́bìnrin rẹ̀ lára lẹ́yìn tí ó kọ èròǹgbà ìgbéyàwó rẹ̀. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn ìṣẹ́jú àáyá fún ti tòní. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Agnes Tẹ̀gà.